Káàbọ̀ padà látàbala ìmọ̀ràn ìlera. A lérò pé ti rí kan àbí méjì dìmú nínú ohun tí dókítà bá wa sọ. Tó bá rí bẹ́ẹ̀ bákan náà, ọ̀la ní kí ẹ tún darapọ̀ mọ́ wa fún àwọn ìmọ̀ràn míì tí ó máa ń wáyé, tẹ máa ń lò, tí gbogbo ara yín máa ń dán, tó máa ń jí pépé. Ní báyìí, abala tá a kán lò náà ní abala bó ṣe ń lọ, bí ibi tí a ti máa ń gbé àlejò wa. Ẹ mọ̀ pé lẹ́ẹ̀kan atọ́kùn akẹgbẹ́ mi sọ wípé bó bá jẹ́ dókítà ni ó wà ní, bó sì jẹ́ nǹkan míì là máa mẹ́nubà ni, a máa jẹ́ kí ẹ mọ̀ tá a bá dé abala ọ̀hún. Ní báyìí a ti fẹ́ ṣaṣọ lójú eégún. Dókítà wa ti wà níkàlẹ̀, wọ́n ti wà pẹ̀lú wa nílé yàrá agbára. Ohun tí a sì fẹ́ mẹ́nubà ní àárọ̀ yìí náà ni ibà, àrùn ibà nínú oyún. Ẹ mọ̀ pé àwọn aláboyún wa bákan méjì ni, ìmíì lè ṣe àìsàn, ìmíì sì lè jẹ́, ẹ mọ̀ pé ara yàtọ̀ síra wọn. Àmọ́ ní báyìí a fẹ́ sọ̀rọ̀ nípa ibà yìí tí ó lè fa, ohun tí a sì lè ṣe sí i. Dókítà wa tí wọ́n sì fẹ́ bá wa máa yànnàná rẹ̀ ni, àwọn náà ni dókítà tí a ti máa tí ẹ ti mọ̀ bí ẹni mowó, Dr. Adéwọlé Stephen. Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa.
Ẹ káàbọ̀, ẹ ṣeun, atọ́kùn.
Ètò ẹ ní pápápá, tá a bá sọ̀rọ̀ nípa ibà nínú oyún, ẹ bá wa tàn mọ́lẹ̀ sí i, báwo ló tiẹ̀ ṣe lè wáyé gangan náà?
Ṣùgbọ́n kó tó di pé a bọ́ sí abala, kó tó di pé dáhùn sí ìbéèrè tí ó béèrè ní ọ̀sẹ̀ 2 sẹ́yìn tí ẹ wá lórí tí a mẹ́nubà, a rí àtẹ̀jíṣẹ́ tí wọ́n béèrè ìbéèrè.
Gbàgbé ṣe mí.
Wọ́n ní ẹni yìí ní wọ́n fi orúkọ sí àti ibi tí wọ́n ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, ṣùgbọ́n wọ́n ní ẹni tí ó jẹ́ ọmọ ọdún 45 tí kò sì ṣe nǹkan oṣù mọ́, pé kí ni tí a lè sọ pé ó ń ṣẹlẹ̀ sí irú ẹni bẹ́ẹ̀ tí ò fi ṣe nǹkan oṣù mọ́?
Ẹ ṣeun, atọ́kùn. Tí obìnrin bá bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan oṣù, mo ti fẹ́ ọ̀rọ̀ yẹn ní ojú ní program tá a ṣe sẹ́yìn. Mo dẹ̀ rántí pé mo sọ wípé lálẹ́ òde òní, àwọn obìnrin máa ń bẹ̀rẹ̀ sí í rí nǹkan oṣù láti bí ọmọ ọdún 8 sí 9. Àwọn obìnrin míì dẹ̀ máa ń tó ọdún 12, ọdún 11, ọdún 13 kí wọ́n tó bẹ̀rẹ̀ sí í rí nǹkan oṣù. Mo dẹ̀ tún sọ ní ètò tá a ṣe yẹn pé iye ẹyin tí kálukú tó jẹ́ obìnrin ní, Ọlọ́run ti máa ń kà á síbẹ̀ láti ìgbà tí obìnrin yẹn tó sì jẹ́ ọmọ nínú ìyá rẹ̀, ìyá tiẹ̀, tó yẹ pé ó sì jẹ́ gẹ́gẹ́ bí oyún, ni Ọlọ́run ti máa ń ka iye ẹyin tó lúkálukú máa ní. Iye ẹyin tí obìnrin máa ní ní gbogbo ìgbésí ayé ẹ̀ tó lè dọ́mọ, ó yàtọ̀ síra. Tóbìnrin míì á pọ̀, tóbìnrin míì lè máa pọ̀. Pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí mo ti là sílẹ̀ yìí, ó dánilójú pé ó ṣeé ṣe kí obìnrin kó tètè bẹ̀rẹ̀ sí í ṣàkíyèsí pé nǹkan oṣù ẹ̀ ti ń dá, pé ó ti fẹ́ dúró. Àwọn ìwé òyìnbó tá a dẹ̀ kà pẹ̀lú àwọn ìmọ̀ràn tí wọ́n ti fún fi là wá, gbogbo àwọn ìwé tá a kà yẹn, ó sọ wípé obìnrin míì ó lè tètè ní ìdádúró nǹkan oṣù. Ẹlòmíì gan lè má tó ju ọdún 30 ọdún lọ, that's 30 years. Àmọ́ àwọn obìnrin míì, wọ́n lè má rí nǹkan oṣù mọ́ kí wọ́n tó dé àsìkò yẹn, wọ́n ti lè tó 60 ọdún. So gap yẹn wà from 30 years to 60 years. So ẹni tó bá jẹ́ pé ọmọ ọdún 55, that's 45, tí ò dẹ̀ rí nǹkan oṣù mọ́, kò sí àìsàn kankan tó fa kí ẹni yẹn má rí nǹkan oṣù mọ́. Àmọ́ ká tó fà á síwájú díẹ̀, ó tún láwọn àìsàn tó lè fà á kẹ́ni yẹn má rí nǹkan oṣù mọ́. Tẹ́ni yẹn bá fẹ́ mọ nǹkan tó fà á, bóyá bó ṣe yẹ kó rí nìyẹn o, bóyá Ọlọ́run ṣe kọ tiẹ̀ nìyẹn, àmọ́ bóyá àìsàn ló fà á, kẹ́ni yẹn kó lọ sí ilé ìwòsàn. Ó ní àwọn àyẹ̀wò tá a máa ṣe tá a fi máa mọ èyí tó jẹ́, bóyá àìsàn ni àmọ́ àbí bóyá bọ́lọ́run ṣe ní bó ṣe máa rí nìyẹn. Bàtà bá máa fi ṣe àwọn àyẹ̀wò yẹn, à lè mọ̀ fún irú èèyàn bẹ́ẹ̀.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ tọ́, ẹ̀yin tí ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ òní, dókítà wa ti bá wa Ìmọ́lẹ̀ sí pé ó ṣeé ṣe kó jẹ́ wípé bí ó ṣe wá ní tàbí ó jẹ́ àìsàn ló fà á. Eléyìí tí ó jájú bẹ́ẹ̀ ni pé kí ẹ lọ sí ilé ìwòsàn kí wọ́n ṣe àyẹ̀wò eléyìí tí ó bá jẹ́ ń bẹ̀. Ẹ̀tọ́ ọ̀dà ká bọ́ sí
Pẹ̀lú ká wá bọ́ sí ibà nínú oyún ní tó máa ń fà á.
Ẹ Ẹ ṣeun, atọ́kùn. Àwọn aláboyún wa, ó ṣe pàtàkì kí wọ́n mọ̀ pé ó ní àìsàn tá a máa ń pè ní ibà tó lè ṣe àwọn aláboyún, tí àwọn òyìnbó máa ń pè ní malaria in pregnancy. Kò sẹ́ni tí ò mọ malaria. Àwọn Yorùbá kan máa ń pè ní ibà ẹ̀fọn, àwọn míì kan máa ń pè ní ibà lásán. Bó ṣe ń ṣe ọmọdé ló ń ṣàgbà, bó ṣe ń ṣe obìnrin tí ò lóyún náà ló ń ṣe obìnrin tó lóyún. Ó kàn jẹ́ pé tí ibà bá mú obìnrin tó lóyún, ewu tó máa ń fà ó tún ju ewu tó lè fà tó bá mú obìnrin tí ò sí nínú oyún. Tẹ́ bá máa fi ka obìnrin 100 ní orílẹ̀-èdè Nàìjíríà, bí bàbá ní ká kà á láàárọ̀ yìí báyìí, ká kà á dé tí a máa fi kà á dé ọwọ́ ọ̀sán sírọ̀lẹ́, ká ka obìnrin 100 tó wà ní oyún, tẹ́ bá máa fi ṣe àyẹ̀wò wọn, ká kọ̀ gba ẹ̀jẹ̀ wọn, ká lọ yẹ̀wò bóyá ibà wà nú ẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé ìdajì wọn ló máa ní ibà. Àmọ́ bí olúkálukú ṣe ń fi ipa igagbága àwọn ibà yẹn, bí olúkálukú ṣe ń handle ibà, ó yàtọ̀. Pàápàá jùlọ obìnrin tó bá jẹ́ pé oyún àkọ́kọ́ ló fẹ́ ní, tàbí obìnrin tó ní wà nínú oyún tó jẹ́ pé ìbejì ló ní àbí ìbẹta ló fẹ́ bí, tàbí obìnrin tó bá ní àìsàn mìíràn, àìsàn ṣúgà, àìsàn ìtọ̀ ṣúgà tá a máa ń pè ní diabetes, àìsàn ìfúnpá tó lọ sókè, obìnrin tó bá ní àrùn arọmọléegun, òun náà máa ń pè ní sickle cell, àwọn obìnrin tó bá jẹ́ sickler, àwọn obìnrin tó bá jẹ́ pé ẹ̀jẹ̀ ò tó lára wọn, àwọn obìnrin tó bá jẹ́ pé wọ́n ní àrùn kògbóògùn tí àwọn òyìnbó ń pè ní HIV, gbogbo irú àwọn obìnrin tí mo ti kà sílẹ̀ yìí, tí wọ́n bá lọ tún ní ibà, wàhálà gidigidi ni. Kí ló dẹ̀ máa ń fa ibà yìí? Ẹ̀fọn náà ni. Tẹ́fọn bá jẹ èèyàn, àrùn ibà yẹn ó máa ń gbénú ẹ̀fọn. And tá bá ní ká tún fẹ́ lójú ju báyìí lọ, bí Ọlọ́run ṣe dá èèyàn ní ọkọ lọ́kùnrin lóbìnrin náà ló dá ẹ̀fọn lọ́kùnrin lóbìnrin. Ó dẹ̀ máa là wá lẹ́nu, ó máa yà wá lẹ́nu láti gbọ́ wípé àwọn ẹ̀fọn tó jẹ́ ọkùnrin, wọn kì í fa wàhálà. Yàtọ̀ sí bí èèyàn ọkùnrin ṣe ń fa wàhálà.
Ẹ ti sáré dáhùn jù o.
Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé ní àwọn obìnrin gan ló ní bọ́.
Àwọn obìnrin ò ń ṣe oní wàhálà ní tèèyàn.
Ẹ ṣeun, dókítà wa.
Obìnrin ẹ̀fọn ló ń fa wàhálà. Ẹ̀fọn obìnrin òun la máa ń rí tí ó máa wá mu ẹ̀jẹ̀. Tí ẹ̀fọn obìnrin ò bá mu ẹ̀jẹ̀, wọn ò ní lè bímọ. Àmọ́ ibi tán ti ń wá, tán ti fẹ́ fa ẹ̀jẹ̀ èèyàn mu, ó tiẹ̀ nírú ẹ̀fọn táwọn máa ń pè ní Anopheles mosquito. Tán bá fa ẹ̀jẹ̀ èèyàn mu, wọ́n máa láti tu itọ́ sí ihò ibi tẹ́jẹ̀ yẹn wà. Itọ́ yẹn ló ń jẹ́ kẹ́jẹ̀ yẹn kó dì, kí wọ́n lè ráyè fa iye ẹ̀jẹ̀ tí wọ́n fẹ́ fà. Tán bá dẹ̀ ti fẹ́ fa ẹ̀jẹ̀ yẹn, itọ́ tí wọ́n ń tu yẹn, ibà, àwọn àrùn tó ń fa ibà gangan gan ó wà nínú itọ́ yẹn. Báwọn ṣe ń fa ẹ̀jẹ̀ jáde ni àrùn yẹn ń wọnú ara ẹni tí wọ́n ń fa ẹ̀jẹ̀ lára ẹ̀. Tí wọ́n bá tárùn yẹn bá dẹ̀ ti wọnú ẹ̀jẹ̀ obìnrin tó wà nínú oyún, àwọn àrùn yẹn wọ́n kọ́kọ́ lọ síbi ẹ̀dọ̀ ẹ̀. Wọ́n á lò bí ọjọ́ 1 sọ́jọ́ 2 nínú ẹ̀dọ̀ yẹn, wọ́n á máa bímọ sí i. Tó bá ti bímọ, tó bá ti yẹ pọ́mọ yẹn ti pọ̀, wọ́n á wá dà jáde sínú ẹ̀jẹ̀ obìnrin yẹn. Tó bá ti dà jáde sínú ẹ̀jẹ̀ obìnrin yẹn, òun la máa wá ṣàkíyèsí pé irú obìnrin tó wà nínú oyún tó ti ń ní ibà yẹn, alára ń ro òun, alórí ń fọ́ òun, ara ẹ̀ á máa lọ́, ara ẹ̀ á máa gbóná, á fẹ́ bì, oúnjẹ ò ní wù ú jẹ, inú á máa dùn ún. Obìnrin míì gan á tún máa gbọ̀ngbẹ́.
Obìnrin míì á ṣàkíyèsí pé ó ń ṣekun nímú, ó ní kàtá, ó ń wúkọ́. Gbogbo àwọn nǹkan kan báyìí, àpẹẹrẹ pé obìnrin yẹn tó wà nínú oyún yẹn, ó ti fẹ́ ní ibà nìyẹn. Tí ò bá dẹ̀ tọ́jú ibà yẹn, báwọn ẹ̀fọn yẹn ṣe ń, báwọn àrùn tó ń fa ibà yẹn, bí wọ́n ṣe ń pọ̀ sí, wọ́n á máa ti inú ẹ̀yà ẹ̀jẹ̀ tá a máa ń pè ní red blood cell, wọ́n á wà nínú ẹ̀yà ẹ̀jẹ̀ yẹn, wọ́n á mu gbogbo nǹkan tó àǹfààní tó wà nínú ẹ̀jẹ̀ yẹn, wọ́n á pa ẹ̀yà ẹ̀jẹ̀ yẹn, wọ́n á tún fi yẹn lẹ̀, wọ́n á tún bọ́ sí ìmíì. La fi máa ṣàkíyèsí pé obìnrin míì tí ibà yẹn bá ti wọ̀ ọ́ lára gan, ojú obìnrin yẹn gan lè pọ́n. Tó bá máa fi ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ ẹni yẹn, ẹ rí i pé iye ẹ̀jẹ̀ tó wà lára ẹni yẹn á lọlẹ̀. Òun la máa fi ṣàkíyèsí pé ibà yìí ó ti wọ ara ẹni yìí gidigidi. Ẹni tí ò bá tún wá tọ́jú ibà yẹn rárá, tó tún wá kọ́ pé ó ń sọrí, a máa ń ṣàkíyèsí pé àwọn obìnrin wa ní pàápàá jùlọ ní àgbègbè wa ní ilẹ̀ adúláwọ̀, tóbìnrin bá lóyún, wá ní kó má lo oògùn kankan o, pé oògùn yẹn lè ba oyún jẹ́, láì mọ̀ wípé kì í ṣe gbogbo oògùn la lè sọ pé kóbìnrin má lò. Oògùn tóbìnrin lè lò wà, oògùn tóbìnrin ò dẹ̀ gbọ́dọ̀ lò ó wà tó bá wà nínú oyún. Tóbìnrin bá tẹ̀ ti ní ibà, pàápàá jùlọ, a máa ń fún wọn ní ìmọ̀ràn pé kí wọ́n tètè lọ sí ilé ìwòsàn ni. Kí dẹ̀ nìdí? Ibà yẹn, bó ṣe máa fa ewu sí ara ìyá ló lè fa ewu sí ọmọ tó ń dàgbà nínú.
Torí mo tẹ̀ fẹ́ ká lọ bẹ̀rẹ̀ àwọn ewu tó lè fà sí ara ọmọ gangan. Kí ni àwọn ewu tí àrùn ibà lè fà?
Ẹ jẹ́ kí n máa kà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Kọ́lọ́run dẹ̀ fún mi ní agbára láti lè ka gbogbo ẹ̀, torí ó ju 100 lọ. Mo dẹ̀ mọ̀ pé àkókò tá a máa ní bí ò pọ̀, àmọ́ ẹ jẹ́ kí n máa kà lẹ́yọ kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Tí obìnrin bá wà nínú oyún, tó bá ní ibà, àrùn ibà yẹn ó lè mú kí oyún yẹn kó wálẹ̀, pàápàá jùlọ tí oyún yẹn ò báyìí tí ju oṣù 2 sójú oṣù 3 lọ, oyún yẹn lè wálẹ̀. Òun làwọn òyìnbó máa ń pè ní spontaneous miscarriage. Ibà ó jẹ́ ọ̀kan lára àwọn àìsàn tó máa ń tètè ń fa kí oyún kó wálẹ̀ jù ní àwọn àrùn tá a mọ̀, yàtọ̀ sí pé bóyá tó bá yẹ pé ọmọ yẹn ó fẹ́ kù díẹ̀ káàtó, tó jẹ́ pé bóyá Ọlọ́run ò fẹ́ kí ìyá yẹn kó bírú ọmọ tí ò ní pé. Lẹ́yìn ìyẹn, àrùn ibà ló tún wà tó tún máa ń mú kí oyún tètè wálẹ̀ jù. Yàtọ̀ sí yẹn, tí ibà bá mú ìyá, kó tó dé ibi tọ́mọ wà, á kọ́kọ́ dé ibi olúbi ọmọ táwọn òyìnbó ń pè ní placenta.
Placenta.
Ó ní nǹkan táwọn òyìnbó máa ń pè ní placenta parasitization of malaria. Màá tú sílẹ̀ torí wọ́n ní àná tó bá lọlé àná tó bá ń sòyìnbó, òun náà ni ó sọ ìtumọ̀ ẹ̀.
Ìtumọ̀ ẹ̀.
So bí mo jáàná báyìí, ẹ jẹ́ ń sọ ìtumọ̀ òyìnbó tí mo sọ. Àrùn ibà yẹn á wọ inú bí olúbi, wọ́n á wá kójọ síbẹ̀. Pàápàá jùlọ ibi olúbi, ẹ̀jẹ̀ máa ń pọ̀ ńbẹ̀. Ibi tẹ́jẹ̀ bá dẹ̀ ti wà dáadáa, ibẹ̀ ni àrùn ibà yẹn máa ń fẹ́ lọ. Wọ́n á wá pọ̀, wọ́n á wá tẹ̀dó síbẹ̀. Bọ́n bá ṣe pọ̀ níbẹ̀ yẹn, olúbi wa lè máa ṣe iṣẹ́ tó yẹ kó ṣe bó ṣe yẹ kó rí. Oxygen, mi ò tó máa ń pe oxygen Yorùbá, èémí, èémí àyè tí ó máa ń tó yẹ kó dé ọ̀dọ̀ ọmọ, kò wá nílè dọ́dọ̀ ọmọ bíi tẹ́lẹ̀ mọ́. Láàárín oṣù 1 sóṣù 3, gbogbo àwọn ẹ̀yà ara ọmọ tó yẹ kó dàgbà dáadáa bó ṣe yẹ, èmi ní ọkàn, èmi lẹ̀dọ̀, èmi nìfun, èmi ní àwọn iṣan, egungun, gbogbo àwọn nǹkan báyẹn tó yẹ kó wọ́n dàgbà bó ṣe yẹ, tí àrùn bàbá ti wọ olúbi, wọn ò ní dàgbà bó ṣe yẹ kó wọ́n dàgbà. Òun la máa fi rí pọ́mọ míì kò ní tóbi tó bó ṣe yẹ kó tóbi tó. Ọmọ èmi gan, ibi ọkàn ẹ̀ ó lè ní àmì bóyá ihò wà ń bẹ̀ àbí nǹkan kan wà, ibà lè fà á. Ṣé mo ti ń là lọ́rọ̀ báyìí?
Bẹ́ẹ̀ni.
Ìgbà míì tí olúbi yẹn, táwọn àrùn ibà yẹn bá ti pọ̀ jù ńbẹ̀, Á pínyà kúrò lára ilé ọmọ.
Ọmọ.
Kò dẹ̀ yẹ kó lúbi pínyà kó tó dìgbà tí obìnrin á bímọ. So tó bá ti pínyà báyẹn, wàhálà dé nìyẹn. Á jẹ́ pé ẹ̀jẹ̀ á máa dà sínú. Á di pé obìnrin yẹn á ní nǹkan tá a máa ń pè ní abruptio placenta. Ẹ̀jẹ̀ á dà sínú, olubi ti pínyà nìyẹn. Kò dẹ̀ tí ó dẹ̀ sì wà nínú inú, á wá bẹ̀rẹ̀ sí í run aláboyún. And tó bá yẹ ti ṣẹlẹ̀ báyẹn, ó ṣeé ṣe kọ́mọ yẹn kó kú sínú. Yàtọ̀ síyẹn, ìgbà míì tí obìnrin míì tí ibà yẹn bá ti pọ̀ jù lára ìyá, á wá di pé olubi ó tiẹ̀ lè má pínyà, àmọ́ kó olubi yẹn kó kú sínú. Ká tó wí ká tó sọ, oyún ò ní dàgbà mọ́. Á wà ní nǹkan táwọn òyìnbó ń pè ní missed abortion. Ìyẹn tún wà lọ́tọ̀. Ó tún ṣeé ṣe kó jẹ́ pé ìgbà tí ibà yẹn tó wà nínú ìyá, tó gba olubi dọ́dọ̀ ọmọ, ó tiẹ̀ lè má fa wàhálà kankan dìgbà tí ọjọ́ tí ìyá máa bímọ. Ìgbà tí ìyá bá bímọ tán, láwàárí para ọmọ ń gbóná.
Ọmọ tán ṣẹ̀ bí.
Ọmọ tán ṣẹ̀ bí.
Yóò wà farapamọ́ sínú ara ọmọ.
á Farapamọ́ sínú ọmọ, pàápàá jùlọ á farapamọ́ sínú ẹ̀dọ̀ ọmọ tí wọ́n ò tí ì bí. Ìgbà tó máa wọ́n máa wá jáde, ẹ̀rì para ọmọ ń gbóná. A máa ń pè é ní congenital malaria. So oríṣiríṣiríṣi báyẹn, ọmọ ẹ̀mí gan gbà tán bá bí, á bẹ̀rẹ̀ sí í dagìrì. A máa pè é ní pé ọmọ tán ṣẹ̀ bí tó ń ní convulsion. Ibà ló dẹ̀ fà.
Ẹ sọ wípé aláboyún tó bá lóyún nígbà míì, wọ́n máa ń ní kí wọ́n mọ̀ lo oògùn, wípé ó lè fa gbá, ó lè fa àwo. Ẹ wá dákun, nígbà téèyàn bá wá ní ibà nínú oyún yìí, kí lèèyàn lè lò? Irú oògùn wo ló tiẹ̀ dáa?
Ká tiẹ̀ fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà, oríṣiríṣi oògùn òun ni aláboyún lè lò. A máa ń sọ ọ́ lóyìnbó pé some drugs are safe in pregnancy. Àwọn oògùn kọ̀ọ̀kan wà àtàwọn abẹ́rẹ́ kọ̀ọ̀kan wọ́n wà tó máa ṣe aláboyún láǹfààní, tí ò dẹ̀ ní pa wọ́n lára, tí ò ní fa ewu sí ara aláboyún. Ó dẹ̀ láwọn oògùn lóòótọ́ o àtàwọn abẹ́rẹ́ tó jẹ́ pé aláboyún ò gbọ́dọ̀ lò, torí ó lè fa ewu sí ọmọ lára tàbí kó fa ewu sí ìyá lára. Àwọn oògùn oríṣiríṣi yẹn wà. Àwọn oògùn oríṣiríṣi dẹ̀ wà tá a lè fi tọ́jú ibà ní inú oyún. Ó ní eléyìí tí àwọn èèyàn ń lò gidigidi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òun ni eléyìí tá a máa ń pè ní ACT.
Bẹ́ẹ̀ni.
ACT yẹn, òyìnbó ní artemisinin combination therapy. Artemisinin yẹn, oríṣi oògùn ibà kan ni. A tún máa wá pò ó pọ̀ mọ́ oògùn ibà míì. Àwọn míì, artesunate, wọ́n máa combine ẹ̀ pẹ̀lú Fansidar, oríṣi kan nìyẹn. Ìmíì, artesunate àti lumefantrine, oríṣi kan nìyẹn. Gbogbo wọn ló ní àǹfààní tí ò dẹ̀ kí ń fa ewu nínú oyún. Àwọn míì, artesunate àti mefloquine, aláboyún lè lò, kò sí ewu tó máa fà fún aláboyún. Artesunate lásán gan tí ò sí nǹkan míì, ó ní bá a ṣe ń lò fún aláboyún. Artesunate àti piperazine táwọn kan máa ń pè ní P-alaxin, a máa ń lò fún aláboyún.
Ẹ má bínú, àlejò wa. Ẹ má bínú, Àti tẹ̀ ń sọ yìí, wọ́n lè lo ẹyọ kan?
Oríṣiríṣi báyẹn. Tán bá lo ẹyọ kan, kò ní ṣiṣẹ́. Àwọn àrùn yẹn, àwọn náà wọn ò fẹ́ kú. Ó dàbí bíjọba ṣe ń bá àwọn ẹṣin òkọ́kú Boko Haram jà, báwa náà, báwọn ìjọba ṣe ń gbọ́ngbọ́n pípa wọ́n, làwọn náà ń gbọ́ngbọ́n páwọn ò fẹ́ kú. So bẹ́ẹ̀ náà dẹ̀ ni ọ̀rọ̀ àwọn àrùn ibà náà. Àwọn àrùn yẹn náà, àwọn náà ò fẹ́ kú. Ayé ìjọ yẹn, tá a bá lo artesunate nìkan, ibà yẹn máa lọ pátápátá ni.
Ó ti bá wọn lára mu.
Àwọn ó ti ń bá wọn lára mu, ó dàbí ọlọ́tí ni. Ó níbi tọ́lọ́tí máa mọtí tó yẹ pé ìtọ̀ lákọ̀ máa fi tọ̀, kò ní pa mọ́. Ó ti yé yín báyìí. So òun ló fi jẹ́ pé a gbọ́dọ̀ pò pọ̀ mọ́ oògùn míì.
Láti jẹ́ kó tètè
Ìgbà míì gan, Àwa dókítà gan tá à ń tọ́jú aláboyún, a lè lo oògùn malaria tó mẹ́ta tá a máa pò mọ́ra kó tó lè ṣiṣẹ́. Nǹkan tí mo kàn ní láti sọ ni pé a ṣàkíyèsí pé àwọn obìnrin wa pẹ̀lú àwọn onítọ́jú àwọn aláìsàn kọ̀ọ̀kan tó ń tọ́jú àwọn aláìsàn kọ̀ọ̀kan láàárín wa gan, wọn ò mọ̀ wípé tí ibà, téèyàn bá tọ́jú ibà ńgbà míì, ó lè má lọ tán.
Tí ó tún ṣẹ́kù.
Tí ò wọ́n bá lẹ̀ ti tọ́jú, tí ò bá ti lọ, wọ́n á ní pé àìsàn míì, wọ́n á tún pé ó ní àìsàn tó máa ń pè ní àìsàn typhoid. Àwọn á ní typhoid ló ń ṣe nìyẹn. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, ibà ni ò lọ. Wọ́n á wá fún ẹni yẹn ní ìtọ́jú typhoid. Wọ́n á wá rí para ẹni yẹn, ó dàbẹ́ pé wọ́n kàn tún ń fi iná jó ẹni yẹn sí ni. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, ibà ni ò lọ. Òun la fi máa ń fún àwọn olùtọ́jú aláìsàn wa pé tó ń bá tọ́jú ibà tí ò bá lọ, ẹ jẹ́ ká máa ṣe àyẹ̀wò léra. Bẹ́ẹ̀ dẹ̀ tún rèé, tá a bá tiẹ̀ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ láti wò bóyá àrùn ibà yẹn ló sì wà ń bẹ̀, bí ò tiẹ̀ sí ń bẹ̀, ó ní nǹkan tí àwọn òyìnbó máa ń pè ní signs and symptoms. Tí àwọn àpẹẹrẹ yẹn bá sì wà lára ẹni yẹn pé ibà ló sì jẹ́, ẹ jẹ́ ká máa lo oògùn ibà ìmíì.
Tó ẹ
Ẹ kó tó di pa tẹ̀síwájú, ẹ jẹ́ kí adókè lọ́nà kí a ṣe mímu tó. Ẹ̀yin aráalé, òní ẹ̀tún ti ń mo rí ipa àti ń rí ọgbọ́n kan kọ́ àbí méjì nínú ohun tí a tún gbé yẹ̀wò lónìí. Ẹ mọ̀ yìí kó ń bẹ ẹgbẹ́ àga kẹjòkó. Nígbà tí a bá padà dé, àlejò wa wọ́n tún bá wa tẹ̀síwájú nínú yínàna ọ̀rọ̀ tí a gbé wá sóde lónìí. À ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà. Bí bá ṣẹ̀ṣẹ̀ sí ẹ̀rọ móhùnmáwòrán yín, abala bó ṣe ń lọ náà ni ẹ wà lórí ètò Káàárọ̀ Oòjíire, ẹni tí a sì ń gbé yẹ̀wò láàárọ̀ tòní náà ni ó ní ṣe pẹ̀lú ìlera lábẹ́ àkòrí àìsàn ibà nínú oyún ẹ̀yìn fún àwọn aláboyún wa. Àlejò wa tí wọ́n sì ti ń bá wa yànnàná rẹ̀ látàárọ̀, àwọn dókítà wa tí wọ́n ti ń bá wa yànnàná rẹ̀, àwọn náà ni dókítà Adéwọlé Stephen. Ẹ kú wa tó tó látara ìlú wa.
Inú mi dùn láti wà níbí.
Ẹ ṣeun. Tó ẹ gẹ́gẹ́ bí n tí a mẹ́nubà tán pẹ̀lú ìbéèrè tí ó ń béèrè lórí oògùn tí àwọn aláboyún lè lò, èmi wá fẹ́ béèrè lè nípa pé ṣé wọn pé gẹ́gẹ́ bí ó ṣe sọ nígbà ìbẹ̀rẹ̀ ètò pé kálukú ara ó yàtọ̀ sí ara. Àwọn ẹlòmíín wà tó jẹ́ wípé tí bóyá tí wọ́n bá tẹ̀ ní orí ń fọ́ wọn àbí ara wọn ń gbóná, tán bá ti sùn, tán bá ti jí láì lo nǹkan kan, wọn ní búrò rẹ̀ mọ́. Tó bá ní nílùú tí àwọn aláboyún tí irú ẹ̀ náà jẹ́ bẹ́ẹ̀, tó jẹ́ pé aláboyún tó bá ń rí pé ara mi mọ̀ ń gbóná àbí orí ń fọ́ mi, tó wá sùn tó dijọ́ kejì tí gbogbo ẹ̀ tí ò búrò rẹ̀ mọ́, ǹjẹ́ a lè sọ pé ó ti lọ àbí ó sì ní ewu tó lè fà àbò farapamọ́?
Ẹ ṣeun atọ́kùn. Ìbéèrè yẹn ó fẹ́ pa mí lẹ́rìn díẹ̀. Ìdí tó dẹ̀ fi pa mí lẹ́rìn ni pé ibà tó bá wà ń bẹ̀ tí wọn ò bá lè kúrò, kò lè lọ. Ó kàn fẹ́ farapamọ́ ni. Àgbò tó dẹ̀ tàdí mẹ́yìn ni, agbára ló lọ mú wá. Ìgbà tí irú èèyàn tó sùn, èèyàn tó ní ibà tára ẹ̀ gbóná tó sùn tó jí tó rí pé ara ẹ̀ tún tù ú díẹ̀, tó dẹ̀ sọ pé torí náà ibà yẹn ti lọ, ibà yẹn ò lọ. Irú ibà tí ta máa ń pè malaria, ara gbígbóná yẹn kò kí ń wà ń bẹ̀ ká wá dúró pa síbẹ̀. Ara gbígbóná yẹn ó máa ń wá tó máa ń lọ ni. Òyìnbó máa ń pè ní intermittent fever. Á wá, á lọ, á pọ̀, á tún lọ sílẹ̀. Òun la tẹ̀ fi máa kọ́kọ́ ń funra pé eléyìí o, ibà malaria lélẹ̀. Tí obìnrin bá dẹ̀ wá nú oyún, a máa ń jẹ́ kí wọ́n mọ̀ wípé kì í ṣe àwọn nìkan là ń tọ́jú báyìí, àtàwọn àtọmọ tó wà nínú wọn ni.
àtọmọ
A dẹ̀ máa ń jẹ́ káwọn aláboyún mọ̀ pé ó ní nǹkan tí a máa ń pè ní human right. Ọmọ tó wà nínú náà ní right, torí ọmọ yẹn ò bẹ̀ wọ́n láti wá sáyé. Kó má di pé wọ́n á wá lọ fi wàhálà kó bá Ọmọ ọlọ́mọ nítorí báwọn ṣe ń rí nǹkan.
ọmọ ọlọ́mọ.
Á wá di pé ìgbà tán wá bímọ tán, ọmọ á wá gbé wàhálà wá sáyé láti ilẹ̀. Òun la fi máa ń sọ fún wọn pé kí nǹkan tó bá ti ń ṣe wọ́n, kí wọ́n tètè lọ sílé ìwòsàn, kí wọ́n má rò ó pé bóyá ẹ̀yìn torí pé ìyá alágbájá Bóun ṣe ṣe tiẹ̀ ní, ó dẹ̀ bọ́ lọ́wọ́ bọ́ ń bẹ̀. Bẹ́ẹ̀mi náà bá ṣe tèmi bẹ́ẹ̀, èmi náà á bọ́ ń bẹ̀. Ara yàtọ̀ Sára.
sára.
Ìtorí náà, tí obìnrin bá wà nínú oyún, ó tiẹ̀ ní bá a tún ṣe máa ń ṣe ìtọ́jú wọn. Wọ́n tiẹ̀ lè má ní ibà, àmọ́ ó ní iye oṣù tóyún yẹn máa dé, a gbọ́dọ̀ fún wọn lóògùn.
Oògùn tó ń dènà.
Oògùn tó máa dènà ibà. A máa ń pè ní IPT, intermittent preventive therapy fún malaria. Ó ní irú oògùn tá a máa fún wọn. A máa kọ́kọ́ fún wọn bí irú oṣù 5, tó wá tún ti póṣù 6, á tún fún wọn lẹ́ẹ̀kan sí i. Ìdí dẹ̀ ni pé kí ibà kó má lọ ṣe wọ́n débi pé á wá lọ fa wàhálà tàbí ewu fún ọmọ. Tí aláboyún bá ti wà, tó bá ti ní ibà, bó jẹ́ ẹ̀fọ́rí ni, bó jẹ́ ara ríro ni, bó jẹ́ inú ló ń kán ni, ara ń dùn, egungun ń ro ni, oúnjẹ òwú jẹ, èébì ń gbé ni o, ó ń fẹ́ lọ sí ilé ìgbọ̀nsẹ̀, ó ti ń lọ ju bó ṣe yẹ ni o, ikọ́ ló ń wu ni o, ó ń ṣe kàtá ni o, kó tètè wá sí hospital, kó tètè wá ká ṣètọ́jú ẹ̀. Pàápàá jùlọ ní ayé ìsìn yìí tí àwọn èèyàn tún ń sọ̀rọ̀ nípa àìsàn kòrónà. Àìsàn kòrónà àti àrùn ibà, wọ́n fojú jọra. A kò lè pè wọ́n lọ́mọ ìyá kan náà ni. Ó kàn jẹ́ pé bí ìkan bá jẹ́ bíi Táyé, tẹ́kejì jẹ́ Kẹ́hìndé ni. Ìwà wọn súnmọ́ra, bí wọ́n ṣe máa ń ṣe lára èèyàn jọra. Ó kàn jẹ́ pé àìsàn kòrónà, ó tún máa ń fa pé kéèyàn má lè mí dáadáa. Òun ni tiẹ̀ fi burú.
Tó fi yàtọ̀.
Kò fẹ́ẹ̀ sí yàtọ̀ ní bí wọ́n ṣe jọ ń hùwà. Nítorí náà, kí aláboyún kó má rò pé, "Ah, ṣé eléyìí kí n kọ̀ lọ sùn," àbí àwọn obìnrin gan, ó tiẹ̀ ní ìwà kan tí wọ́n máa ń ṣe. Tí wọ́n bá ti rí pé orí ń fọ́ wọn, wọ́n á lọ ra paracetamol, wọ́n á lọ mì. Tó bá tí orí bá fífọ́ yẹn bá ti lọ, àwọn paracetamol dẹ̀rẹ́ kò tọ́jú ibà. Ó kọ̀ máa ń mú kí gbogbo àwọn nǹkan tó ń wá lá pẹ̀lú ibà yẹn, ó kọ̀ máa ń mú káwọn kinní yẹn kó lọlẹ̀ ni. Tí ibà bá fa ẹ̀fọ́rí, paracetamol á mú kẹ̀fọ́rí yẹn lọ, bọ̀ ẹ̀fọ́rí yẹn á tún padà nítorí nǹkan àrùn tó ń fa ibà yẹn, paracetamol ò kì í pa á. Ìtorí náà, aláboyún tó bá ti ní ibà, kó má filẹ̀ fi jáfara, kó tètè máa bọ̀ wá sí ilé ìwòsàn.
Kó lọ ilé ìwòsàn. Lẹ́ẹ̀kan a ti mẹ́nu bà àwọn nǹkan tí àrùn ibà yìí tó lè fà fún ọmọ tó wà nínú. Kí ni àwọn nǹkan tó wá lè wà fà fún ìyá tó tiẹ̀ lóyún gangan?
Bí nǹkan tó lè fà lára ọmọ ṣe pọ̀, bẹ́ẹ̀ ni nǹkan tó lè fà lára ìyá náà pọ̀. Mo ti ṣàlàyé pé obìnrin tó bá ní ibà, ó lè má lè jẹun. Èèyàn tí ò bá dẹ̀ jẹun kò ní ní okun. Tí ò bá dẹ̀ sí okun, ẹni yẹn lè gbabẹ̀ gan-an, ó lè gbabẹ̀ jásẹ̀. Ìyẹn ọ̀tọ̀. Obìnrin tó bá ní ibà, tára ẹ bá ń gbóná, tí ara gbígbóná yẹn bá pọ̀ jù, ó lè dagìrì. Òun la máa ń pè ní malaria convulsion. Ibà yẹn, a dẹ̀ tún ṣàkíyèsí pé àrùn ibà yẹn gan, bó ṣe lè wọ olúbi, bó ṣe lè wọ ẹ̀dọ̀ ìyá, bó ṣe lè wọ́ kó sí gbogbo ibi, ó tún lè kó sí ọpọlọ. Tí ibà bá dẹ̀ ti wọ ọpọlọ ìyá aláboyún, òun la máa ń pè ní cerebral malaria. Ẹni obìnrin tó bá dẹ̀ ti lóyún, tó dẹ̀ ti ní ibà tó ti wọ ọpọlọ ẹ̀, ẹni yẹn, ẹsẹ̀ kan ló kù ni, ó kù díẹ̀ kó kí ayé pé ó dìgbò ṣe nìyẹn. Ìtorí pé á bẹ̀rẹ̀ sí ń dagìrì, kò ní mọ ibi tó máa wà mọ́. Ó dẹ̀ lè má mọ ibi tó máa wà títí títí tá fi kú. Yàtọ̀ sí pé tó bá dẹ̀ kú, ọmọ náà á tẹ̀lé. Ìtorí ẹ̀ òun la fi máa ń ní kí obìnrin tó bá fi lè ní ibà kó má fi ṣe eré. Obìnrin tó bá dẹ̀ tún níbà, tó bá ń wúkọ́, tó bá ń bì, èébì yẹn lè gba ibi ọ̀nà ọ̀fun, kó gba ibi ọ̀nà ibi téèyàn ti ń mí. A máa ń pè é ní aspiration pneumonia. Tíyẹn bá dẹ̀ ti lọ lọ́ èébì ẹ̀ tó ń lọ mì sí ibi tó ti wo àyà, gbogbo ibi téèyàn ti ń mí, ẹnìyẹn lè kú. Yàtọ̀ síyẹn, obìnrin tó bá ní ibà, tí olúbi bá tó bá lọ pínyà kúrò nínú ilé ọmọ, ẹ̀jẹ̀ tó ń dà, kì í ṣọmọ nìkan ló ń pa kún, ìyá náà, ẹ̀jẹ̀ náà Ó ń lọ nìyẹn. Tẹ́jẹ̀ bá dẹ̀ ti dà tó bá pọ̀ jù, ẹni yẹn kò ní lẹ́jẹ̀ lára mọ́, ó dẹ̀ lè gbabẹ̀ kú. Ìwọ̀nba díẹ̀ tí mo sì lè kọ́ mẹ́nubà ní, àmọ́ nǹkan tó lè fà ó pọ̀.
Kí wá ní àwọn nǹkan téèyàn lè ṣe láti dènà ibà yìí gangan kí ó má tiẹ̀ wọlé rárá?
Ẹ̀hẹ̀n, àwọn òyìnbó máa ń pe kinní kan ní, wọ́n máa ń sọ wípé prevention is better than cure.
Bẹ́ẹ̀ ni.
A mọ nǹkan tó ń fa àrùn ibà.
Tó.
Òun ni pé tẹ́fọn bá jẹ̀yàn, ọ̀nà àkọ́kọ́ tí a gbọ́dọ̀ gbà láti dènà de ọ̀nà ọ̀rọ̀ ibà yìí ni pé ká má jẹ́ kí ẹ̀fọn kó jẹ àwọn aláboyún wa. Ìtorí ẹ̀ náà fi máa ń ṣe, wọ́n máa ń pè ní ìwọ̀n tó ní oògùn, insecticide treated mosquito net or ITN. Mo máa ń gba gbogbo obìnrin tó bá lóyún nímọ̀ràn pé gbogbo wọn náà gbọ́dọ̀ lọ rà á. Wọn ò gbọ́dọ̀ dúró pé kíjọba pín. Ṣe gbogbo nǹkan níjọba lè fún wa. Kì í ṣe àǹfààní ìjọba, àǹfààní wa ni.
Ara wa.
Wọ́n ń ta ìwọ̀n tí wọ́n ti fi oògùn sí, wọ́n ń tà lọ́jà. Èló dẹ̀ ni? Ó lè má ju ₦500 lọ. Èló dẹ̀ ni èèyàn fi ń tọ́jú ibà? Thousands of naira. So lójú tèmi, kí wọ́n lọ ra àwọn ìwọ̀n tí wọ́n máa ti ń fi oògùn sí, kí wọ́n ta sí ibi ibùsùn wọn, kí aláboyún àtọmọ tó ti bí tẹ́lẹ̀, ọmọ kékeré, kí wọ́n máa sùn sínú ìwọ̀n tó ní oògùn yẹn. Tí wọ́n bá ń sùn síbẹ̀, tẹ́fọn bá bà lé ìwọ̀n yẹn, ó máa kú. Tí wọ́n bá lọ́sẹ̀ tí pé ẹ̀fọn ń bà lé tí ò lè kú mọ́, wọ́n láti lọ ra oògùn tó máa fi ń fọ ìwọ̀n yẹn, tí oògùn yẹn á fi máa mú kí ẹ̀fọn tó bá tún bà lé, kí ẹ̀fọn yẹn máa kú. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Mo tún máa ń gba àwọn obìnrin tó bá wà nínú oyún nímọ̀ràn pé ó ní nǹkan tí a máa ń lò tí wọ́n máa ń pè ní insecticide. Wọ́n máa fi bí Shelltox ni. Wọ́n á lọ rà Raid, Rambo, oríṣiríṣi lóòótọ́, Baygon, kí wọ́n lọ ọjà, kí wọ́n lọ rà ẹ̀ẹ̀kan lọ́sẹ̀, kí wọ́n lọ, kí wọ́n máa fi fín gbogbo inú ilé. Àwọn míì wọ́n á lówó àti ra àwọn nǹkan tó máa ń fín yẹn, ó wọ́n. Ó tún ní àwọn nǹkan tó máa ń pè ní mosquito coil. Ó ń ṣiṣẹ́, kò dẹ̀ wọ́n tó, kò wọ́n tó nǹkan tí wọ́n ń fín. Ó kàn jẹ́ pé mosquito coil, èèyàn bá mi sínú nígbà tí èèyàn bá mu sìgá ni. So kálukú lá mọ ibi tí agbára ẹ̀ dé. Tí wọ́n bá dẹ̀ fẹ́ lo mosquito coil, ó tún ní àwọn oògùn olómi tí wọ́n máa ń tà, àwọn míì gan ₦20, ₦50. Àwọn oríṣiríṣi àwọn èèyàn ló ń kiri ẹ̀ lọ́jà, tó jẹ́ pé ó ń pa ẹ̀fọn. Tó bá ti fẹ́ kúrò ńlé ní àárọ̀, kí wọ́n wọn káàkiri ilé, kí wọ́n tó dé, gbogbo ẹ̀fọn tó wà nínú ilé á ti kú. Wọ́n á lè fọkànbalẹ̀ sùn, nítorí pé tí ẹ̀fọn ò bá jẹ aláboyún, aláboyún ò lè ní àrùn ibà. Àmọ́ tá a bá wá sọ pé òkè ẹ̀fọn ti jẹ aláboyún, tí ó bá ti bẹ̀rẹ̀ sí ní àpẹẹrẹ pé àrùn ibà ni, kó má fi jáfara, kó má sọ pé òun á lọ ibi tí wọ́n ti ń ta oògùn, kóun lọ máa kán máa ka oògùn fún àkàpọ̀, kó lọ sí ilé ìwòsàn, nítorí pé kì í ṣe ara ẹ̀ nìkan ló fẹ́ tọ́jú. Bó ṣe fẹ́ tọ́jú ara ẹ̀ ló ń tọ́jú ara ọmọ tó ń dàgbà ní inú ẹ̀ gẹ́gẹ́ bí oyún.
Ẹ dákun, ẹ má bínú, mo mọ̀ pé ní ìbéèrè kan yìí wà lóòótọ́ panilẹ́rìn, àmọ́ ṣé alẹ́ nìkan ni ẹ̀fọn lè jẹ nìyẹn?
Ẹ ṣeun, atọ́kùn. Ìgbà tí mo ṣì wà ní kékeré, ìmọ̀ràn tèmi mọ̀ ni pé alẹ́ lẹ̀fọn ń jáde. Àmọ́ ó dàbẹ̀ pé àwọn ẹ̀fọn ta ní láyé òde òní,
Wọ́n ń jáde láàárọ̀ gan.
N tí mo fẹ́ sọ náà nu pé táláboyún bá jáde ńkọ́?
Ẹ̀fọn ìgbàlódé ni wọ́n. Mo wo fọ́nrán kan tí àwọn ewúrẹ́ kan tí wọ́n lọ ń jẹ àmàlà tó gbóná lórí iná.
Tó.
Tewúrẹ́ bá lè jẹ àmàlà gbígbóná, àmàlà tán sì ń rò lọ́wọ́, Tewúrẹ́ bá lè jẹ, kò yẹ kó yà lẹ́nu pé ẹ̀fọn ń jáde láàárọ̀.
lórí iná. Ah, tó. Tó.
So, kò sígbà tẹ́fọn ò lè jáde báyìí.
Yóò lè jẹyàn.
Ó dà, ìbéèrè tí èmi fẹ́ béèrè ò ní wípé ẹ ṣe mọ̀ pé àwọn ọmọ kan wà tó jẹ́ wípé tí wọ́n bá bí wọn, à ṣàkíyèsí pé bóyá ojú wọn dà. Ṣé a lè ní pé àìsàn ibà náà ó lè fà kí ojú ọmọ kí ó dà?
Ó lè jẹ́ pé Ó lè jẹ́ àìsàn ibà ni ìyá ní nígbà tó wà nínú oyún tó fà á tí ojú ọmọ fi dà báyẹn. Ó dẹ̀ lè jẹ́ pé àìsàn mìíràn ni. Ọmọ ìmíì tán bá bí, ojú wọn á dà. Ọmọ ìmíì, ó lè jẹ́ pé àìsàn ìyá ní àìsàn ṣúgà. Tí ìyá bá láìsàn ṣúgà, ojú ọmọ lè dà. Ó dẹ̀ tún ní àwọn àìsàn, àwọn orúkọ wọn, wọ́n lágbára díẹ̀, mi ì fẹ́ máa pe orúkọ wọn lórí afẹ́fẹ́ báyìí. Àwọn àìsàn yẹn wọ́n póríṣi márùn-ún tó jẹ́ pé orúkọ òyìnbó ni wọ́n fi pè wọ́n, kinní kan syndrome, kinní kan syndrome. Oríṣi márùn-ún ni wọ́n, wọ́n jọra díẹ̀. Tí ìyá bá bírú ọmọ tó ní irú àìsàn yẹn, ó ṣe é ṣe kó jẹ́ pé ojú ọmọ yẹn náà á dà ní.
Yàtọ̀ sí ojú dídà wà ńkọ́, ṣe mọ̀ pé ẹni tí ọmọ bá ti tó ti jèrè ibà nínú, nígbà tí ó bá jáde, ara rẹ̀ lè máa gbóná àbí nǹkan. Ọmọ tó bá jáde tó ní bóyá bí òtútù àyà, tó ní bóyá bí oríṣiríṣi àìsàn tí ọmọ máa ń gbé jáde, ṣé ibà yẹn náà la lè sọ pé ó fa àwọn yẹn náà ni?
Ibà lè fà, ó lè fà púpọ̀ lára àwọn àìsàn yẹn. Èmi ni òtútù àyà ni o, èmi ni pé ara ọmọ ń gbóná ni, ọmọ ò ké dáadáa ni o, ọmọ ń wúkọ́ ni o. Gbogbo àwọn irú àìsàn yẹn, ó ṣeé ṣe kó jẹ́ ibà náà ló fà á. Bóyá ìyá níbà, ìyá yẹn ò tọ́jú ibà yẹn dáadáa nígbà tó wà nínú oyún, ibà yẹn wá wọ ara ọmọ, ó ṣeé ṣe kéèyàn bí ọmọ kọ́mọ nírú àwọn àìsàn yẹn.
Ó dáa. Ó ní àwọn nǹkan kan tí mo fẹ́ kí ẹ bá wa tan ìmọ́lẹ̀ sí, ó ní ṣe pẹ̀lú bí àwọn aláboyún tí wọ́n ṣe wọ́n, pàápàá jùlọ àti rí pé àwọn àǹfààní wà fún wọn tí wọ́n bá ní pé ó dà, àwọn lọ fi orúkọ sílẹ̀ nílé ìwòsàn fún kí. Àmọ́ àti láwọn míì náà tó jẹ́ pé kò síbẹ̀ ṣe lè sọ tó wípé ẹ lọ fi orúkọ sílẹ̀, wọn sì ní sọ, wọn ní lọ náà. Ǹjẹ́ ipa kan wà tí ìjọba lè kó látàrí pé kán lè rí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí, wọ́n àwọn aláboyún mú lò, à ń tọ́jú ibà ni, à ń ṣe àwọn oríṣiríṣi nǹkan tó yẹ kí wọ́n lò láti rí pé àwọn ọmọ yìí wọ́n wà ní àlàáfíà? Ipa wo lẹ rò pé ó yẹ kí ìjọba náà kó nínú àwọn ọ̀rọ̀ yìí?
Nǹkan tí mo máa kọ́ sọ nípa ìyẹn ni pé ọ̀pọ̀lọpọ̀ ìjọba ìpínlẹ̀ àti ìjọba federal, Ìjọba àpapọ̀, àwọn ló ti ń kó ipa oríṣiríṣi fún àwọn aláboyún.
Ìjọba àpapọ̀.
Ẹ má bínú pé mo fẹ́ sọ pé àwọn aláboyún wa, àwọn kọ̀ọ̀kan nu wọn lágídí. Kí dẹ̀ nìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Tóbìnrin bá ti wà nínú oyún, gbogbo ọ̀rẹ́ wọn ló máa ń jẹ́ bí oníṣègùn àti ẹni tó ń ta ráìsì fún wọn ní ọjà, àtàláta àtàtúnírú.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n ṣe ń tarú fún wọn náà ni wọ́n tún ń ṣiṣẹ́ oníṣègùn fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló dẹ̀ máa ń tẹ̀lé ìlànà àwọn ọ̀rẹ́ wọn. Ẹ rí i pé obìnrin míì á wá forúkọ sílẹ̀ gan ní ilé ìtọ́jú aláboyún tó jẹ́ tìgbàlódé. Ìgbà tó bá máa tó ọjọ́ tó máa bímọ, á gba ṣọ́ọ̀ṣì lọ, ìmíì á gba ilé agbẹ̀bí lọ. Tí gbogbo ẹ̀ bá ti wá dàrú tán, wọ́n á wá rántí pé ilé ìwòsàn kan wà táwọn forúkọ sílẹ̀ sí. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ máa wá kó wàhálà yẹn bọ̀ wá síbẹ̀. Ìgbà míì dẹ̀ rèé, kí wọ́n tó débẹ̀, ẹ̀pà ò ní tóró mọ́, ọmọ ti lè lọ, tàbí ìyá gan-an ó ti lè jásẹ̀. A máa ń rírú ẹ̀ dáadáa. Ìmọ̀ràn tí mo kàn máa gbà ni pé ìwọ̀nba tí ìjọba ń ṣe, kí wọ́n tún tẹpá mọ́ iṣẹ́ tí wọ́n ń ṣe sí. Èmi máa tún gbà àwọn ìjọba nímọ̀ràn pé kí wọ́n máa wá sírú bí àwọn irú àbí àǹfààní tá a ní báyìí láti lè bá àwọn èèyàn wa sọ̀rọ̀. Nítorí pé àwọn aláboyún náà wọ́n máa ń wò wá. Táwọn ará èèyàn wọn tó ń ṣiṣẹ́, àwọn èèyàn ìjọba tán bá ń wá náà, táwọn náà tún ń tẹnu mọ́rú àwọn ọ̀rọ̀ yìí, á mú kí àwọn aláboyún wa kí wọ́n mọ̀ pé ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí, òótọ́ máa lè wà ní inú ẹ̀. Nítorí pé a lè fi okùn sọ́rùn aláboyún ká ní pé dandan dandan o, ó ti di màlúù o, ẹ jẹ́ á gbé ẹ lọ sí ilé ìwòsàn dandan dandan.
Tó. A wọ̀ lọ ilé ìwòsàn.
Wọ́n á ní a ṣe ṣáwa la fún wọn lóyún ni, àbí ṣé Ọkọ wọn ṣó ń bínú sípà ibi táwọn ń lọ? Ìtorí náà A kàn máa sọ fún wọn náà ni àwọn ọ̀nà tá a dẹ̀ lè máa gbà máa sọ fún wọn bírú eléyìí tá a wà yí báyìí, òun náà là á sì máa tẹ̀lé.
Kò tẹ́ lọ́rùn.
Òun má dẹ̀ ní káwọn ìjọba náà kí wọ́n máa bá wa tẹ̀lé ọ̀nà yẹn, kí wọ́n máa pariwo kínní, torí kò fẹ́ẹ́ sí ọ̀sẹ̀ tá à ní rí tí wọ́n á kó wọ́n á gbáláboyún kan wá. Ẹ wá kọ́kọ́ béèrè lọ́wọ́ ọkọ ẹ̀, kí lẹ rò dé gbogbo nǹkan tẹ́ ẹ lọ ṣe yìí? Obìnrin ní ibà, ẹlẹ́ ń fún lágbo, àgbo yẹn ti wá pa ọmọ sínú, ẹ tún gbé wọn wá sílé ìwòsàn, débi pé ọmọ tó kú ó wá fẹ́ pa ìyá ẹ̀. Ìyá ti wá kú tán, ẹ̀ wá ń sábọ̀.
Ń bọ̀.
A dẹ̀ máa ń sọ fáwọn èèyàn wípé a kì í ṣe magicians. A kì í perform magic lọ́spítù. Doctor àti nurse àtàwọn tó ń ṣiṣẹ́ lọ́spítù, ìwọ̀n òye tá a mọ̀ òun la fi ń tọ́jú àwọn èèyàn. Kì í ṣe pé bóyá a fẹ́ dáfá. Even àwọn tó ń dáfá gan láyè sí wọn ò lè ṣe magic mọ́.
Bẹ́ẹ̀ni. Tọ́,
Mo mọ̀ pé àkókò tí kò wá ń papọ̀ mọ́ra. Mo kàn fẹ́ béèrè ní wípé ṣé àrùn ibà yìí nìkan náà ló máa ń ṣe ló máa ń fa nǹkan tí ò dáa lára aláboyún ni?
Kì í ṣàrùn ibà nìkan, oríṣiríṣi àrùn ló lè fa nǹkan tí ò dá lára aláboyún. Ó ní àìsàn tá a máa ń pè ní àìsàn ilé ìtọ̀ fún aláboyún, a máa ń pè ní urinary tract infection in pregnancy. Tí obìnrin bá nírú àìsàn yẹn náà, ara obìnrin yẹn náà á gbóná, á máa bì, ara ẹ̀ ó lè má lè jẹun, ó tiẹ̀ lè má lè lọ sí ilé ìgbọ̀nsẹ̀, gbogbo ara máa ró. Àmọ́ ilé ìtọ̀ làìsàn yẹn ti bẹ̀rẹ̀. Ìyẹn náà ó lè fà kọ́mọ kóyún kó wálẹ̀ náà. Oríṣiríṣi àìsàn dẹ̀ ni. Àìsàn àyà, òtútù àyà náà ó nílé tó máa mú aláboyún tó jẹ́ pé tí obìnrin yẹn ò bá tètè rìn sí wàhálà yẹn, ó lè gbabẹ̀ kan kó gbabẹ̀ lọ. Oríṣiríṣi báyẹn ni ó wà. Àmọ́ àìsàn ibà òun ló wọ́pọ̀ jù.
Ẹ ṣeun àlejò wa.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun púpọ̀.
Wọ́n tẹ̀ ti gbà wọ́n nímọ̀ràn.
Ìmọ̀ràn náà ti jáde nínú gbogbo tí ẹ ti bá wa sọ. Lẹ́ẹ̀kan sí, ẹ ṣeun púpọ̀ tí ẹ tún darapọ̀ mọ́ wa lónìí.
A dúpẹ́.
Tọ́ ẹ̀yin aláboyún wa, ò ní ọ̀rọ̀ yìí tí ó bá wí púpọ̀ jù lónìí. Ẹ rí wípé ó ṣe pàtàkì kí a lọ fi orúkọ sílẹ̀ nítorí àwọn àǹfààní tí ó wà ń bẹ̀. Ẹ náà wá gbọ́ nígbà tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n jẹ́ kí a mọ̀ wípé aláboyún o, ó ní bá o, kò ní bá o, ó ní àwọn oògùn tí wọ́n ó fún aláboyún láti fi rí i pé ó dènà ibà kí ibà má lè wọlé. Lára àwọn àǹfààní tí ó wà ń bẹ̀, kí èèyàn fi orúkọ sílẹ̀ nígbà tí a bá ti wà nínú oyún òun náà lélẹ̀. Bẹ́ẹ̀ sì ni àwa náà ń rọ̀ yín pé tí a bá ti wà nínú oyún, ẹ jẹ́ kí a mọ̀ dáàbò bo ara wa, ẹ ká sì dáàbò bo oyún wa nípa pé à ń lọ sílé ìwòsàn fún ìtọ́jú lóòrèkóòrè. A nílò jù báyìí lọ lórí ètò lónìí. Ọlá ní kí ẹ darapọ̀ mọ́ wa lákọ̀tún bí a ṣe mọ̀ dé sí etí ìgbọ̀yìn àti ojú ìwòran yín. Bẹ́ẹ̀ kí dágbére fáwọn aráyé.
Ẹ̀yin èèyàn wa nílé, kì í ṣe kẹ́ ẹ forúkọ sílẹ̀ nìkan o. Ẹ̀yin ṣe ti gbọ́ nígbà tí dókítà wa sọ pé àwọn kan ń forúkọ lẹ̀, wọ́n sì wà kúrò lórí ẹ̀, wọ́n ò dà lé. Ẹ kì í ṣe ìyẹn nìkan kẹ́ ẹ forúkọ lẹ̀, kẹ́ ẹ sì mọ́ ọ lọ fún àyẹ̀wò yín nígbà tí wọ́n bá ní ẹ wá. Ẹ bí dókítà bá ní ẹ wá lọ́la, ẹ mọ̀ ní ẹ moroko morodò ni, ẹ lọ, ẹ wáyè kẹ́ ẹ lọ, nítorí dókítà kọ́, nítorí ìlera ara yín àti ọmọ yín ni. Kò ní dáa kẹ́ ẹ bímọ kẹ́ ẹ tún mọ́ wá gbé sákìrì wípé tó ẹ bá ń wò lónìí, ẹ bá ń wò lọ́la, pa wọ́n nípa lónìí pa lọ́la, ojú náà ò bá fọ́, barabara ni ó mọ̀ wò. Ẹ̀ torí ìlera ara yín, torí ọjọ́ ọ̀la ńlọmọ wa jẹ́, ẹ jẹ́ ká tètè forúkọ lẹ̀. Bẹ́ẹ̀ bá ti lè rí pé lóyún gbàrà báyìí, bó jọ́jọ́ àkọ́kọ́ gan, ẹ tètè mọ sá lọ ilé ìwòsàn kẹ́ ẹ lọ forúkọ lẹ̀, kẹ́ ẹ sì mọ́ ọ lọ fún àyẹ̀wò ní gbogbo ìgbà tí wọ́n bá ní ẹ wá. Ọlọ́run kúkú ṣọ́ wa, ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá kò ní di. Lágbára Ọlọ́run, ayọ̀ àti àlàáfíà láàmú wa, àní kú àní rùn. Àmọ́ bẹ́ẹ̀ bá ti gbóòórùn àìsàn, kí ni mo máa ń sọ? Ẹ sáré tètè kẹ́ ẹ máa lọ ilé ìwòsàn. Ẹ má dóògùn lo, ẹ má dàgbò mu o. Ẹ jẹ́ kán ṣàyẹ̀wò, kán sọ ní tó ṣe yín gan-an ní pàtó. Ẹ̀ tó bẹ́ẹ̀ ṣe rìn ní, bẹ́ẹ̀ ṣe rìn ní. Ọ̀dà wọn ní prevention is better than cure. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, ọmọjọ́ Ìbò olórúkọ òyìnbó, Becky ọmọ Akínpẹ̀lúmi ní mò ń kí yín wípé tó ọ̀la ní kí ẹ jẹ́ ká tó fìpàdé sí lágbára Ọlọ́run. Ọlọ́run ó jí wa, Ọlọ́run ó sì yọ wa. Ó dàbọ̀.
Tọ́ ẹ̀mí náà yí orúkọ padà, Olúṣọlá Aliyu, àlejò wa àti Becky là ń dágbére fún yín pé ní agbára Ọlọ́run, ire àti ayọ̀ tí a fi yín sí lónìí, òun náà ni a tún fi pàdé lówùúrọ̀ ọ̀la. Ó dàbọ̀. Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀dé mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtọ́jú
À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Karùn-ún gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù.